Àmọ́ yóò pa gbogbo wa yìí.
فحمدا لمولانا وشكرا لربنا. فحمدا لمولانا وشكرا لربنا.
تعاليت رب الناس عن قول من دعا سواك إلها أنت أعلى وأمجد. Ọlọ́run o, wọ́n sà kẹ́ wọ́n wá sí àgbáyé.
آمين.
Àbá ó ní تعاليت رب الناس عن قول من دعا.
تعاليت رب الناس عن قول من دعا.
تعاليت, gíga rẹ Ọlọ́run tí ó sì gíga kan tó tó mọ́, gbogbo gíga tiwa yóò padà bọ́ lọ́wọ́ wa.
تعاليت.
Gíga Ọbásanjọ́ ọbọ̀ lọ́wọ́ ẹ, ẹlòmíì bọ́ bẹ́ẹ̀.
تعاليت.
Gíga Abdulsalami Abubakar ọbọ̀ lọ́wọ́ ẹ, ẹlòmíì bọ́ bẹ́ẹ̀.
تعاليت.
Gíga Babangida Maradona ọbọ̀ lọ́wọ́ ẹ, ńbẹ̀mínà.
تعاليت.
Gíga Abdulfatai Megida ọbọ̀ lọ́wọ́ ẹ, kò jẹ́ gómìnà mọ́, ẹlòmíì jẹ́ gómìnà.
تعاليت.
Ah, gíga rẹ Ọlọ́run tí ó sì ní bọ́.
رب الناس عن قول من دعا.
عن قول من دعا.
عن قول من دعا.
Àwọn àfa wọn mọ Ọlọ́run pè pọ̀. Ó ní gíga rẹ Ọlọ́run. عن قول من دعا. Nípa gbólóhùn ẹni tí tún pè. Kí ni ń pè? Siwaka ilaha anta a'la wa amjada.
سواك إله أنت حمدا وأمجدا.
Siwaka ilaha tí tún pè Kẹ̀mí yàtọ̀ sí wọ́ọ́lọ́run ní wọ́n ń pè lọ́lọ́run. Kìnìún tí wọ́n gbélé ọ lọ́wọ́ pé ọ máa fi wẹ̀ ẹ̀yìn, máa fi wẹ̀. Ó kírun tán ọbẹ̀ lọ́hùn, oní ya Allah, ya Allah. Ọ̀sẹ̀ tí wọ́n á wọlé, ọ̀sẹ̀ tí wọ́n á lọ lò yìí o. Gbogbo tí wọ́n ní ọmọ lò ní tó tún jẹ̀wọ́ lójú ni. Àbóǹdè tó gbàgbé lé tó tún wá padà. Ọwọ́ àfọ̀ǹdè ọ̀hún sì di tán. Iná àlàjàgbé wá kílí àmọ́tò yìí. Ọba tó sọ ńgbà tó ń bẹ nínú ìyá rẹ̀. Ọ̀kárùgúdú kabẹ̀ báyìí. Ọ̀ ń bẹ nínú àpò bí ìyá rẹ̀, ọ̀kárùgúdú kabẹ̀ báyìí. Ìyá ni ń jẹ tí ó gbóná, àjò débi ọwà. Ìyá ni mú kọ́ gbóná, àjò débi ọwà. Níbi tó wà, èmi Ọlọ́run mọ gáàdì rẹ dépò pé kò sí tí ìyá ni lè jẹ, kò lè dọ́dọ̀ tiẹ̀ ń bẹ́ẹ̀ ni.
تعاليت رب الناس عن قول من دعا.
Alájẹ ẹlẹ́kẹ́ ẹni tí ò kírun ọ̀sàgbákò Ọlọ́run jọ kìámù.
سواك إله أنت حمدا وأمجدا.
Ọ̀yá ìyá jẹ́ túmọ̀ bí.
سواك إله أنت حمدا وأمجدا.
Ọlọ́kadà mi ọ̀dà Ọlọ́run pọ̀ mi máa ń gun lọ o, só ti já èrò ẹ̀ ná. Mọ́sálásí tó bá rí yóò sì páàkì. Yóò páàkì, yóò gbé mọ́síìnì nìṣọ́ kankan àbí tí ó dùn mọ́sálásí. Ẹ wá wà dánwò Ọlọ́run bí ti ń kírun ní tó bá gbọ́ gbùrùm, kọ́kọ́rọ́ sì ń bẹ lọ́wọ́ tiẹ̀, tó bá gbọ́ gbùrùm, ẹ lè fi okùn sún ọrùn rẹ̀ lọ́kọ̀ sí báyìí.
تعاليت رب الناس عن قول من دعا.
Ẹnìkan sì ń bẹ lẹ́yìn mi ní òun ní rìmọ́ọ̀tù. Bọ́bá jòkó lọ yéé tó rí pé à ìwọ̀n àti tóbi ọgbọ̀n ṣẹ́jú yóò wá tẹ̀ o kí ni ìwà sí sú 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 ẹ̀ tọ̀ ńbẹ̀ńbẹ̀.
تعاليت رب الناس عن قول من دعا.
Àtẹ̀síwákà ìlà àǹtà àlà wà àìbòrò ti wí.
سواك إله أنت حمدا وأمجدا.
Ẹ̀yin náà wí.
سواك إله
Kí ló tóbi tó Ọlọ́run mọ́? Kò sí mọ́.
تعاليت.
Ajẹ́tùmọ̀ bí gbogbo títóbi tiwa á wọlé, á wọlé.
الله.
Wọ́n kà wá kò nísìn, wọ́n mọ̀ wẹ̀ wá nísìn. Bí wọ́n bá wẹ̀ bí ó ga, wọ́n wá pẹ́ nìkan gbé sókè, wọ́n wàá gbé. Gbogbo wa ẹni wọ́n gbé bẹ́ẹ̀ o, wọ́n gbé inú báàfù tí wọ́n ti ń wẹ̀, wọ́n gbé sókè. Atẹ́gùn tó kunkun rẹ̀ ó sì jáde, yóò ṣe. Wọ́n fẹ́ wẹ̀ bí tí ó tún jẹ́ sàlẹ̀ nù. Wọ́n wẹ̀, ẹni tí wẹ̀ fún rẹ̀ ni wọ́n ń wẹ̀ o. Gbogbo hòhò tí fi pamọ́ ni làwọn mẹ́rin kan ń wò.
لا إله إلا الله.
Àṣẹṣe wá ká ìlà.
سواك إله أنت حمدا وأمجدا.
Àwọn ìyàwó rẹ̀ ń bẹ́ ń tà, wọ́n bẹnulé, wọ́n kí wọn, wọ́n dákẹ́. Èyí tí ń sunkún sunkún, èyí tó ń banújẹ́ ń banújẹ́. Àwọn ọ̀rẹ́ káwọ́ gbéra báyìí dáadáa. Ẹni ó jẹ lówó lówó tó pọ̀ dáadáa, òun náà bẹ́ ń ta gbogbo ẹkùn tiẹ̀ tí ń sunkún sunkún ẹni ó kú mọ́. Yé owó mi o, màá lè mọ wá kó jẹ mí lówó. La ilaha illallah.
سواك إله أنت حمدا وأمجدا.
Ọlọ́run gbogbo tá a wí àfihàn ìwọ Ọlọ́run wọlé apá yẹn a sì gbà pé bó ti rí nù ní ní tí kálukú wa ìfẹ́ lọ́dọ̀ wọlọ́run fi lé wa lọ.
سواك إله أنت حمدا وأمجدا.
Ẹni bá mọ̀ wí ẹwí bẹ́ẹ̀ dàkún.
سواك إله أنت حمدا وأمجدا.
Alẹ́ yìí àlìkáwà ni wa ni pé a fẹ́ sọ̀rọ̀ nípa bàbá àti ìyá.
كرمكم الله.
Bóun ló ń ṣe sí bàbá tiẹ̀, bóun ló ń ṣe sí ìyá tiẹ̀. Bàbá ló kùnú ayé, ǹjẹ́ ojú oróúnjẹ rẹ jẹ? Ǹjẹ́ ojú orí èrè rẹ jẹ? Ìyá rẹ ló wá ṣẹ́kù, bàbá ti lọ. Ìyá tó ṣẹ́kù náà, ṣé wọ́n ń rí, wọ́n sì ń rí tọ́jú rẹ̀ lára ìyá rẹ̀? Bí wọn ò bá ti rí, tiẹ̀ náà ò lè dá.
ولوالديك
Àwọn òbí rẹ méjèèjì,
عليك بالإحسان
wọ́n dọwọ́ rẹ pẹ̀lú kó ṣe dáadáa sí wọn.
وهما لعمري أفضل الإنسان.
Ọ̀ọ́dá jẹ́ ń tọ̀ ń jẹun. Bàbá rẹ àti ìyá rẹ ni wọ́n ṣe wàhálà rẹ̀. Ipò tó wà ní ọ̀ọ́dá bẹ̀dẹ́, báwọn méjèèjì ọba parapọ̀ kí wọ́n pọ̀ wọ́ kalẹ̀, ò lè ṣe déédéé ipò ni ẹlòmíì ni ó lò.
كم يتعبان ويجهدان لكي تكون من الخيار مطابق الأزمان.
Àfa alájẹ ẹlẹ́kẹ́ bó ti wù ká yóò nira tó, ọmọ mi ò, ọmọ mi ò nìyá ọmọ wí, ọmọ mi ò. Tó bá gbọ́ pé wọ́n ní kíní kan ṣẹlẹ̀ nílé, yé ẹ dákun ọmọ mi bẹ́ẹ̀ nulẹ̀ ẹ̀rí kò dúdú kì á mọ́.
لا إله إلا الله.
Ọmọ mi ò, ẹ lókun bẹ́ẹ̀ nulẹ̀. Àwọn kìrìkọ́ àwọn lẹ́gbẹ́ àti gbé àti gbé òun náà ní Ọlọ́run jọ dáa fún ọ. Kọ́lá kò ní pé ó ku góòlù tí wọ́n ti gbọ́mọ ẹ̀ fún náà, ó sì mọ̀ pé góòlù òun lòún gbà ní.
كم يتعبان
Ọ̀pọ̀ nùgbà tó dààmú torí rẹ̀.
ويجهدان
Ó gbìyànjú torí kó lè látọ̀ fi sí ọlá kí wọn náà lè bẹ́gbẹ́ mu.
لكي تكون من الخيار.
Ọ̀sà gbogbo ara kò lè wà nù ọmọlúàbí kò lè máa bọ̀ kí wọ́n má fọlá rẹ̀ tọrọ.
لكي تكون من الخيار مطابق الأزمان. لكي تكون من الخيار مطابق الأزمان.
Eléyìí ibú ọmọ àwa lòun bá bàbá àwọn jà nítorí ìyá àwọn. Kí ni tiẹ̀? Nígbà wọn ń fẹ́ra wọn bò wọ́n wà.
لا إله إلا الله. وعليك برهما.
Ìwà ń yẹ bàbá ẹ̀ lódì. Ọ̀ ń yẹ bàbá tó bí ọ lódì.
Ọmọ ó ṣe bẹ́ẹ̀ fún ọ láyé.
لا إله إلا الله.
Kí ẹ wọn ò ṣe dáadáa sí mọ́ mi nì kí n tiẹ̀.
لا إله إلا الله.
Àdúrà ló máa ṣe. Ọlọ́run àárín bàbá mi àti ìyá mi, Ọlọ́run dákun bá ń tún ṣe, Ọlọ́run bá ń tún àárín àwọn méjèèjì ṣe. Bọ́ba rí pé agbára tó o tún lẹ́ni kó o tún lọ ọ̀dọ̀ ẹ tó bá jẹ́ ni Ọlọ́run alájẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ wálé wa, bàbá mi àti ìyá mi wọn ò dún ní, mo fẹ́ kẹ́ ẹ wá bá. Ọwá lọ pọ̀n lẹ́yìn ìyá rẹ, ọwá bá bàbá rẹ yẹn dì. Kọ́sọ́nà tó lè gbà láyé ọ̀rọ̀ rẹ ó nira.
وعليك برهما.
Gbogbo àdúgbò ló ti dá ọmọ pé sọmọ rẹ̀.
وعليك برهما.
Gbogbo ẹbí lọ́mọ pé lérí ibú ọmọ ni ọ́.
وعليك برهما.
Àwọn ọmọ bàbá rẹ̀ gán mọ̀ pé tí òjò níláárí nù.
وعليك برهما.
Wọ́n sì mọ̀ pé kò síbi tó ọwọ́ Sunday dagboru ni ọ́, àfi kọ́ ọ̀dà wọn rú, báwọn tọ̀hún bá gbà kọ́ ọ̀dà wọn rú.
وعليك برهما.
Bí wọ́n bá lọ́ máa yẹ̀yẹ́ dà, bí wọ́n bá lọ́ máa ná dà, ẹ máa wọ́ ọmọ tí ń yẹ bàbá rẹ̀ lódì, ẹ máa wọ́ ọmọ tí ó fẹ́ mọ bí bàbá rẹ̀ ti wà. Ọmọ bí bàbá rẹ̀ ti wà, o sì lóun líìfù, ó líìfù, ó ti kú, wọn ìgbé ọsìn ni.
إيه.
Bàbá mi tó bí mi, kí ni wọ́n ṣe, kí ló kàn mí pẹ̀lú àwọn pẹ̀lú mọ́ mi lẹ́yìn kí n bá gbọ́ ẹni tí ó bá wọn sọ̀rọ̀. Gbogbo ẹni tí bá bẹ wá sí ìdálẹ́ yìí, báàrin wa àtàwọn tó bí ọba da oore lọ́dọ̀ Ọlọ́run dé. Jannatukum tahta aqdami ummahatikum.
أمهاتكم.
Àti lọ́dọ̀ jẹ́nà yìí gìgísẹ̀ àwọn méjèèjì ló wà. Ó sì gbọ́dọ̀ tọ́jú wọn déédéé. Kí 100,000 kọ́ wa mú 25,000 kọ́ fàlàjì pé ntọ́jú fún yín ní 100,000 mọ́ mi, wọ́n ròyìn fún mi, wọ́n lè dààmú torí wa, wọ́n kọ́ rẹ̀ lásọ mẹ́rin. Ntọ́jú fún yín léyìn òun bàbá rẹ̀ nù, kí ló kàn ọ́ pẹ̀lú wọn? Fàárín wọn lẹ̀, níjọ́ wọn fẹ́ra wọn, where are you? You are not there.
وعليك برهما.
Ọwọ́ àdọ́wọ́ rẹ̀ ìwọ ọmọ pẹ̀lú kó o ṣe dáadáa sí àwọn méjèèjì, ẹ̀rí bẹ̀rù àwọn méjèèjì, ó gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn equally, ní dọ́gbadọ́gba.
ما دمت في الدنا تنال به الخيرات. ما دمت في الدنا تنال بالخيرات.
Bàbá tí ń bẹ kó olóore nú ayé lópin ìgbà tó ń bá ti ń bẹ nú ayé ni àfikọ́ tọ́jú àwọn méjèèjì. Bọ́ọ̀ bá tọ́jú àwọn méjèèjì ọ̀nà ò lè là fún ọ, bọ́ bá là yóò dì. Kò sọ́gbọ́n tó lè ṣe. Ẹ gbọ́ Kùránù ni a'udhu billahi Suratu Luqmanu o sáàtì sàwùsù.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà parí ẹ̀jẹ̀ mọ́.
بسم الله الرحمن الرحيم.
Ó ní wábìlì, ó ní wa wassayna al-insana biwalidayhi
ووصينا الإنسان بوالديه.
hamalatu ummuhu wahanan ala wahani
حملته أمه وهنا على وهن
wa fisaluhu fi amayni.
وفصاله في عامين.
Kí ló wá wí?
أن اشكر لي ولوالديك إلي المصير.
Ọ̀rọ̀ Ọlọ́run ni wa wassayna al-insana biwalidayhi.
ووصينا الإنسان بوالديه.
Ọlọ́run la ti sàsọtẹ́lẹ̀ fún èèyàn biwalidayhi pẹ̀lú àwọn òbí rẹ̀ méjèèjì, bàbá tó bí, ìyá tó bí, a ti sàsọọ́lẹ̀ fọmọ tí wọ́n bí.
حملته أمه وهنا على وهن.
Ayẹlẹ́kẹ̀ Kùránù nù. Hamalati ummuhu, ìyá rẹ̀ olóyún rẹ̀, ẹ̀wọ̀n kan olóyún rẹ̀.
وهنا
Wahanan ala wahani, olóyún rẹ̀ náà lórí ọ̀lẹ àti kọ́lẹ̀.
Gbogbo títí lè ṣe tẹ́ẹ̀tẹ́lẹ̀ kò ní ṣe mọ́. Èyí ṣe alájà. Gàrí tí ẹ̀yàn yìí kéré, ó ní bẹ́ẹ̀ ni ara mi ò yín kó, ara mi ò ṣe. Ìwọ lọ ń dààmú ẹ̀hún o, ìwọ lọ wà nú ẹ̀. Ọlọ́ra mi ò ṣe dáadáa lónìí ni. Kí n kọ́ mọ́ di pé wọ́n mọ̀ dé ìní rí gàrí tà fún wọn náà lọ́jọ́ ìrora yẹn díẹ̀ tí wọ́n yẹn yìí. Ìwọ ló gbé sínú, ọ̀ ń dààmú ẹ̀. Bójú bì yóò bì, bọ́jẹun yóò bì nítorí tiẹ̀ tó gbé sínú, bó mu mi yóò bì. Ó tún wá lágolo tọ́ tí wọ́n bu yẹ̀pẹ̀ sínú ẹ̀, bó ṣe sì àní yóò tutù nítorí tiẹ̀ tó gbé sínú.
حملته أمه وهنا على وهن.
Wọ́n fi sọ́dún fi ámẹ́ni.
وفصاله في عامين.
Ó tún wá mú yàn ọ̀yàn tí ń bẹ ń bá yàyà rẹ̀, bó ti gbé nǹkan rẹ̀ délé bàbá rẹ̀ nì, bó ti gbé débẹ̀ nì. Ibi wọ́n ń ṣòwò rẹ̀ lọ́wọ́, dírẹ́bà ò lè wa ọkọ̀ àbí kó fọwọ́ kan stiárìn.
وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير.
Ó gbé nǹkan rẹ̀ lọ́dọ̀ bàbá rẹ̀ bẹ́ẹ̀ ní múndíá tí kálukú ń dùn. Èmi mo fẹ́ fẹ́, èmi mo fẹ́ fẹ́, èmi mo kọ́kọ́ bá sọ̀rọ̀ tó la ilaha illa Ọlọ́run pọ́n obìnrin lé púpọ̀. Gbogbo tó sì rí obìnrin ti mọ̀ àti mo fẹ́ rí yín tẹ̀ bá ń darí bọ̀ yóò kọ́ da ẹnu ọ̀dà tó yùn, ó ti mọ gbogbo tó fẹ́ sọ́n tiẹ̀, yóò sì lọ ọba sì dé náà ẹlẹ́kùnrin ẹ̀sìn kíá màmá mi ó sì máa rí sí mi lé ọkùnrin ọmọ wa wà tí ó rí Ọlọ́run kó ṣe dáadáa fún ọ.
وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير.
Ọmọ mi kúndùn sí náà, ó tún wá lọ aha èbó tí ó sọ ọ̀tọ̀ lọ́kàn náà wọ́n ní aha èbó nígbà tó ha tó ti débẹ̀ wà ló pé sarcastically ọmọ wò báyìí. Ọmọ ní ẹlẹ́kùn ẹ̀ sọ tí ẹ bá sọ, mo ti ra tí àwọn ọmọ mi kọ́ làwọn ti pè mí ní tí mo sọ pé ń bọ̀ ni, àmọ́ bàtẹ́ ní ẹ fẹ́ rí mi tí n sì máa ẹ fẹ́ rí mi sí ẹ̀ẹ́n náà ní ń bá bọ̀ sẹ́. Kò sígbà tó bá kọjá báyìí, ọmọ ní ẹ̀ẹ́n èmi máa ń wò ọ́ ni, ọmọlẹ́mi náà máa rí yín. Ó tún wá lọ ṣe kinní tìró, ó tún lé bẹ́ẹ̀ ni bí tí ń bọ́ wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ọmọ nǹkan kó sí yín lójú ni. Ah, la ilaha illallah. Wo bí o ti ń bọ̀ o, wo bí o ti ń bọ̀.
وفصاله في عامين.
Ìyá rẹ̀ tó wá fún ọ lọ́yàn ọdún 2, amẹ́ni ọdún 2, 2 years or more.
لا إله إلا الله.
Ọdún 3 lẹ́lòmíì fi mú. Ẹlòmíì tún mú lọ́dún 3, kò tún fẹ́ sọ múlẹ̀ pẹ̀lú àwọn ìyá akọ wọn pé èéṣe bó ẹ̀kọ́ bó fi mílíkì sí èyí tó mú tító. Wọ́n gbà lọ́wọ́ ẹni ó mú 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 kò wú bàbá mọ́.
وفصاله في عامين.
Táwọn aláàjì ń rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n tún kọjá lọ, ẹ máa lọ ẹbẹ́ lẹ́ẹ̀ lọ mọ́sálásí ni. Ń lọ mọ́sálásí náà ni ẹ máa lọ. Ọwọ́ adi tí wọ́n wò pé tán. Ṣé bá èmi ń lọ, àwa ń lọ ọ̀dọ̀ pápá tiwa kò wó mọ́. Ìwọ ló mú débẹ̀ mu. Alájẹ ẹlẹ́gẹ́, ọmọ tí ó bá tọ́jú bàbá àtìyá ẹsẹ̀ àgbákò láyé àtijọ́ àkèámà.
وفصاله في عامين.
Ọdún 2 ló tún fi mú yàn.
Gbogbo tí ìyá nílé jẹ bọ́ ọba ti gbẹ́nu lọ́mú báyìí tọ́ fàáfin la ilaha illallah inú rẹ̀ ó sì di empty. Àfikún tó wà nǹkan míì tí ó jẹ. Ó ṣe wàhálà ni. Amẹ́ni.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Gbogbo kí wọ́n kọ́ ọ ní nǹkan kó gíráàbù ẹ̀kọ́ ọmọ kíá wọn ní alif ba ta fa jim hel kha dal zal ra zayin sin shin dọ́ àbí sọ́ọ̀d dọ́ọ̀d tọ́ sọ́ ayin ghain fa kọ́ kẹ́ lam mim nun waw haw ya lamarif amsa ya. Ó sì ha sẹ́rí gbogbo yíyàtọ̀ ha ni látara ọ̀yàn ló ti mú.
وفصاله في عامين.
Ẹgbẹ́ bá wá sí pé ayé dayé bó ti rí táwọn amúdí àbá wá lọ sọ gbogbo tó dá lára wọn bí kíní wọn ilé epo ń ranù lóko olówó nù gáràjì nínú mọ́tò tí ń lé epo lọ Sókótó ẹ̀ tí wọ́n gán gbé bẹ́síkẹ́ wọ́n ní ọ̀tà ọ̀sán wọ́n ní ọ̀tà kíní táwọn mú láwẹ̀ tí jẹ́ fúra fúra náà mélòó ló kónú kíní náà mébi mẹ́rin ọwọ́ lọ jókòó kanú ọkọ̀ bàá gbèrò lágbèrè àbẹ́ bàá rájà rí náà ké ẹ bá ti kéèyàn ń gbàwẹ̀ lọ́wọ́ ẹ bá kéèyàn ń gbàwẹ̀ bí wọn bá gbàwẹ̀ ní kíni ẹ máa bù mí jẹ ni ẹ wọ́n bù ọjọ́ yìí tí wọn náà dì í náà pọ̀ ẹ wọ́n ti ń gbàwẹ̀ ẹ wọ́n lórí ibú ti ń gbàwẹ̀.
وفصاله في عامين.
O tún wá jẹ́ ọmọ yẹn yìí náà ọdún 2 ló fi mú ọyàn. Ọlọ́run wá ní wọ́n ọmọ.
أن اشكر لي.
Ṣé kò ayẹ kò dúpẹ́ fẹ́mi Ọlọ́run. Mo pa omi sínú bẹ́ẹ̀ mo ní wọ́n bí lókun mo ní wọ́n bí wọ́ láàyè. A ní sukúrú ṣé kò yẹ kó dúpẹ́ fẹ́mi Ọlọ́run. Gbogbo ẹ̀ tọ́lá mọ́tọ́lọ́run wí ní gbogbo alhamdulillah.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Torí ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ wá ń gbọ́ wá sí kọ́ ọmọ bó ti ṣe bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ara wọn náà ló ti he iná ara wọn náà ló ti he àlìjẹ́nà yìí tiẹ̀ wá ń wò gbogbo wa yẹ́yẹ́ báyìí sáàsì rí àlìjẹ́nà lára bàbá wa àti ìyá wa báyìí.
Kullu duyuni yumkinu raddaha.
Ẹ wo bá ti ṣe wọ́n bàbá mi ò jẹ́ ń tọ́ dáa ìyá mi ò rí ń tọ́ dáa jẹ ǹjẹ́ o gbìyànjú kó rí wọn fún ní ń tọ́ dáa jẹ ìwọ náà sì ti ń bímọ gbogbo nǹkan lọ́lọ́run òbí àwọn àgbàlagbà wọn lọ́mọ òbí ẹ̀san.
Allah. Kullu duyuni yumkinu raddaha illa daynul abawayn.
Ajẹ́túmọ̀ bí.
Akramakallah.
وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير.
Bẹ́ẹ̀ bá dúpẹ́ fẹ́mi Ọlọ́run á ní sùkúrú ní ọ̀ àdúpẹ́ fẹ́mi Ọlọ́run ń bọ̀ Ọlọ́run wú tiẹ̀ tán ọwọ́ ní wàlẹ̀ wàlì dẹ́ẹ̀ka.
ولوالديك إلي المصير.
Ẹ dákun àwọn fìjìláńtẹ́ wàdà kí wọ́n bọ́ sí ojú títì yìí. Ẹ dákun ẹ̀yin fìjìláńtẹ́ wá sí ibi ẹ bá wà ẹ lọ bá wa kọ̀ǹtró ojú títì yìí. Àtàwọn ọlọ́pàá wa ẹ dákun ẹ bá wa lọ sójú títì yìí. Ẹ dákun àwọn eléré ibú ní ti bẹ̀rẹ̀ wọ́n ti tún sí ṣọ́ọ̀bù. Ẹ bí ẹ bá ti pé yẹn ti mú kú mu ẹwọ yẹn ti ń fò òkè lọ́ọ̀kan ẹ wo wèrè ẹ wo wèrè ẹ wo ẹ dákun ẹ yàrá ẹ ní wèrè. Ó ti tán ti pé ọmọ ya wèrè díẹ̀ ló kù.
وفصاله في عامين.
Àwọn tó bí eléyìí ọ̀rọ̀ mọ́ bí.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Ẹ ń jẹ́ bẹ́ẹ̀ ní la ilaha illallah.
لا إله إلا الله.
Ẹ dákun ẹ wí dáadáa.
لا إله إلا الله.
Ẹ wí ẹlẹ́ẹ̀kẹta bí kọ́lọ́mọ dá wa lóhùn.
لا إله إلا
Ẹ máa wá gbọ́dọ̀ Ọlọ́run, ẹ fi tàwọn wèrè nílẹ̀. Ó ní anisturili.
Anisturili.
Ìwọ ọmọ ọ̀ adúgbò fẹ́mi Ọlọ́run wàlíwàlì dẹ́yìká. Bọ́ ọ bá dúpẹ́ fẹ́mi Ọlọ́run tán, wàlíwàlì dẹ́yìká. Bàbá wa ayébáyéjẹ́, wàlíwàlì dẹ́yìká, òbí rẹ méjèèjì dúpẹ́ fáwọn náà. Sínétọ̀ kan ṣe birthday, ó wá pè mí kí n wá sí wáàsí lọ́yọ̀ State. Àwa bẹ̀rẹ̀ wáàsí òkú àwọn èèyàn ńlá. Nígbà mo wá sí wáàsí láàrin kan, mo ní sínétọ̀ Abdulrasaki ndélẹ̀, bàbá rẹ̀ sì ń bẹ lójú agbo, ìyá rẹ̀ ń bẹ lójú agbo, mo wọ sọtọ́ dáa fún wọn, lọ́ọ́ kúnlẹ̀ fáwọn méjèèjì, ọlẹ́ ṣeun, bí wọn bá bí ọ ní di sínétọ̀ láyé. Ẹ omi wa bọ́ lójú òun náà, omi bọ́ lójú ẹ̀, ìyá lọ́kọ́kọ́ lọ́ọ́ dì mọ́, ọwọ́ kúnlẹ̀, ìyá náà bú ẹkún, wọn fọwọ́ ra lérí, wọ́n tẹ̀sẹ̀ wá kí bàbá, bàbá náà omi bọ́ lójú wọn, wọ́n fọwọ́ ra lérí. Mo ní òun dúpẹ́ nù, ntọ́nà òun ní o ṣe ló ṣe nù. Bí wọ́n bá sẹ́yìn rẹ̀ dànù, mo ló ti di sínétọ̀. Bí wọ́n bá rọ ọ́ pa láti kékeré, mo ló ti di sínétọ̀. Aniskurili.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Ìwọ máa dúpẹ́ fẹ́mi Ọlọ́run lákọ̀ọ́kọ́. Bọ́ bá dúpẹ́ fẹ́mi Ọlọ́run ọba tán tí mo ní kọ́ lápá, mo ní ọ lẹ́sẹ̀, bó ti ní gbogbo ẹ̀ náà mo ní ọ máa function, ó sì lójú mo ní ọ máa function, ọlẹ́nu mo ní ọ máa function, mo sì dá wọn kan wọ́n lẹ́nu ǹjẹ́ ọ function, kò ní sọ̀rọ̀ tí ó fi kúrò láyé, kò ní sọ kankan. Mo sì dá wọn kan mo ní ó létí bíi tiẹ̀ tí ó fi kúrò láyé, kò ní gbọ́n kankan. Mo sì dá wọn kan mo ní ọ lẹ́sẹ̀, àmọ́ mo ní ọ máa kàwé rùn, kò gbọ́dọ̀ wúlò, yọ máa rákò, yọ rákò tí eku ni. Dúpẹ́ bẹ́ẹ̀ mi Ọlọ́run tí mo ní kí gbogbo tiẹ̀ máa ṣiṣẹ́.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Ọlọ́run ní ilayya al-masiru, ṣé o dúpẹ́ fẹ́mi Ọlọ́run náà? Dúpẹ́ bàbá àtìyá, tó o bá dúpẹ́ wọn tán, wá lọ́ọ́ mọ̀ ìwọ ọmọ, ilayya al-masiru, ọ̀dọ̀ èmi Ọlọ́run ló ń padà bọ̀, ọ̀ ń bọ̀. Njọ́ kan wọ́n sunkún lẹ́yìn rẹ̀, njọ́ kan wọ́n sunkún lẹ́yìn mi, njọ́ kan wọ́n sunkún lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa. Ẹni tí ó rí nǹkan gbèsè kó tó kú láyé ń bẹ láàrin wa, ẹni tí ò ní rí nǹkan kan gbèsè ó wáyé bẹ́ẹ̀ yóò sì lọ bẹ́ẹ̀ ń bẹ láàrin wa.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Ẹ dúpẹ́ fẹ́mi Ọlọ́run, ẹ sì dúpẹ́ fáwọn tó bí yín. Ẹ tún wá wo Ọlọ́run o, àyà kan tún wá tẹ̀lé. Ó ní wà ń jahadaka ala an tushrika bí ma laysa laka bihi ilmun.
وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما.
Suratul Luqman. Fala Ọlọ́run wá fẹ́ kílíà. Ó ní wọ́n ọmọ bí ti ń kí ọ lọ tó nípa bàbá rẹ àtìyá rẹ, wà ń jahadaka, wà ń jahadaka.
وإن جاهداك
Bí wọ́n bá wá ń jà wọ ọmọ lógun, bàbá àtìyá rẹ ń jà ológun.
على أن تشرك بي
Ipe kọ́ ṣẹbọ kọ́ dànkan mi pọ̀ mímì Ọlọ́run. Ẹ wọ Ọlọ́run o, bàbá àtìyá ọ̀rọ̀ wọn lágbára wájú Ọlọ́run gan o. Ìwọ tó o bá rí tó rí nǹkan kan ṣe fún wọn, yá a dúkọ rí nǹkan ṣe fún wọn. Ha, Ọlọ́run ní báwọn méjèèjì lápèjúwe ní tọ́lọ́run sọ bẹ́ẹ̀ ni pé eléégún ló bí ọ, ọba bàbá rẹ pẹ̀lú eégún náà ni. Ó ní à ń lọ bọ omi ló bí ọ níyà, ọba bẹ́ẹ̀ náà ló sì dàgbà tó tún rí ti ń bọ. Bàbá wa dàgbà, ó wá pè ọ́ kalẹ̀ pé Ògúnládé bọ́sìn ẹ̀kú eégún yìí, nígbà ó ṣe pé ẹ̀yin mẹ́rin náà mo bí, ìwọ nìkan lọkùnrin, ìwọ náà sì làkọ́ bí àwọn obìnrin àà wọn ò lè gbé eégún yìí. Àwọn ọ̀fẹ́ parí nù dílé àwọn ọ̀fẹ́ kọ́ parí. Òun náà gbà lọ́wọ́ bàbá tòun ni òun fẹ́ gbé fún ọ. Tọdún yìí ìwọ ló gbé sẹ́mà. Ọlọ́run ní ìwọ ọmọ ọ gbọ́dọ̀ sọ pé Ebe rí ah bàbá èmi ń kírun ni ẹ̀rí pé mi bá yín lọ gbogbo ẹ̀ èmi ń kírun. Eégún òsì wọlé ni máa gbé pẹ̀lú gbogbo rédèdè tẹ̀ ń wọ̀pọ̀ mọ́ra wọn yìí. Gbogbo ẹgbẹ́ lẹ́rù lẹ́rù, ìyẹ́ pẹ́pẹ́yẹ, ìyẹ́ tòlótòló, ìyẹ́ ẹyẹ ilé, ìyẹ́ awó, ìyẹ́ pàǹgbá, wọ́n tó gbogbo ẹ̀pọ̀ yìí nìkan ẹrù lérí. Wọ́n wá lù fún yẹn jó kí àdúgbò. Ẹ wá ní kémi à bọ́ ọ bá wí báyìí o tún kọ́ lọ́lọ́.
وإن جاهداك
Àní bí wọ́n bá ń jà ológun sẹ́.
على أن تشرك بي
Pé kọ́ da nǹkan pọ̀ mẹ́mi Ọlọ́run, pé kọ́ ṣẹbọ pẹ̀lú èmi Ọlọ́run.
ما ليس لك به علم.
Nítòsí kó o sì máa ń pa rẹ̀.
فلا تطعهما.
Àṣẹ fọlá tuti'huma.
فلا.
Ìwọ ọmọ fọlá tuti'huma. Má tẹ̀lé wọn. Ẹ wọ́n lọ́wọ́ má tẹ̀lé wọn o. Bí mo ti ní ọ má tẹ̀lé wọn ni kì í ṣe kọ́ ọmọ wa sọ̀rọ̀ tí ò dáa sí wọn pé eégún fowó lẹ́ ń gbé tẹ́ ní kí mi tún máa gbé. Mo tiẹ̀ ṣe bọ́ọ̀rọ̀ orí lè fẹ́ bá mi sọ ni. Ẹ mọ bá wọn Aláàjì alá ẹ mami ẹ̀yin náà tún ẹ mọ́ọ̀hún ẹ̀yin náà tún máa ń gbèrún kalẹ̀ pé kó wọn máa wá gbọ́n tí wọ́n ń wí. Ṣé ǹjẹ́ èèyàn gbọ́ ni ẹ̀yin náà ìjọba ẹ̀ náà sẹ̀ kalẹ̀ bíi kíní à ó ti ń kọlu Ọlọ́run.
وصاحبهما في الدنيا معروفا.
Ọlọ́run ní tòun ti mú ti lọ́ọ̀ gbọ́dọ̀ gbà fún wọn, má tẹ̀lé wọn lójú ọ̀nà tí wọ́n lọ ni nígbà wọ́n ti mèmí Ọlọ́run. Àmọ́ wàsọ ibùhùmá wàsọ ibùhùmá
في الدنيا معروفا.
Àmọ́ máa wá bá wọn ṣe, máa bá wọn lò pẹ̀lú dáadáa. Bí wọ́n bá pè ọ́ lẹ́ẹ̀kan, dá wọn lóhùn lẹ́ẹ̀mẹ́rin. Bí wọ́n bá ránṣẹ́, dandan ni kó jẹ́ fún wọn. Àwọn ni wọ́n bí ọ sáyé, ọ̀dà ayé wá, ara wọn lọ gbà wáyé, ara wọn lọ gbà kọjá wáyé. Gbogbo ogun wọn ni wọ́n fi tọ́jú rẹ̀ ló fi dẹ́ni tọ́ da. Nígbà mo ní ọmọ tẹ̀lé wọn tábà ní ọwọ́ àdá nǹkan pọ̀ mọ́ mi. Àmọ́ wasahibuhuma fi dunya ma'rufa.
وصاحبهما في الدنيا معروفا.
Báwọn lò láyé pẹ̀lú dáadáa, sojúṣe rẹ pẹ̀lú bàbá àtìyá, mọ̀ wò tí wọ́n ń sìn ní ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ ni kò gbà lọ́wọ́ wọn. Ó ní bú wọn, ó sì ní sọ̀rọ̀ òsì sí wọn. Ìwọ náà mú tẹ̀sùn bá nígbà tí wọ́n gbọ́ lọ́n gbọ́. Ọlọ́run dákun bá ń fọ̀nà mọ́ bàbá mi, bá ń fọ̀nà mọ́ wọn, bá ń fọ̀nà mọ́ màmí táwọn náà tún sókè ní kele mọ́ọ̀mù tí wọ́n gbé kínní ọ̀pá kan dání tí wọ́n ń gbowó ní gbogbo ẹsẹ̀ mọ́sálásí Jímọ̀ yìí. Dákun Ọlọ́run bá ń fọ̀nà mọ́ wọn. Ọlọ́run ní sọ́ọ́bù wọn fi dunya ma'rufa, bá wọn lò láyé pẹ̀lú dáadáa. Ẹ wo bàbá àti ìyá.
واتبع سبيل من أناب إلي.
Wattabi' sabila man anaba ilayya. Máa wá lọ tẹ̀lé ẹni tó ṣe pé òun ti sẹ́rí padà sọ́dọ̀ èmi Ọlọ́run. Òun dá èmi Ọlọ́run mà máa tẹ̀lé yìí ni. Ẹ Ọlọ́run ní wọ́n mọ́ bí n ti mú fún ọ ni. Wattabi' sabila man anaba ilayya thumma ilayya marji'ukum.
ثم إلي مرجعكم.
Ìwọ ọmọ lọ́mọ o, ilayya marji'ukum, ọ̀dọ̀ mi ni bùsẹ́rí sí gbogbo yín, ẹ̀ ń padà bọ̀ lọ́dọ̀ mi Ọlọ́run, àti bàbá àti ìyá àti ìwọ ọmọ, ọ̀dọ̀ mi lẹ́ ń bọ̀.
فينبئكم بما كنتم تعملون.
Ọlọ́run ní fayunabbi'ukum bima kuntum ta'maluna. Èmi Ọlọ́run wọ́n máa wá fún yín ní ìrò gbogbo ń tẹ́ ẹ ṣe láyé. Ẹni ọba tiẹ̀ jẹ́ á rí níjọ́ náà, ẹni ọ̀dà tiẹ̀ rú á rí níjọ́ náà. Ọ̀dà nkẹrú láyé fa òtúbá ọ̀jáwọ́ ẹ̀rọ Ọlọ́run ọba ọba ọ́ la ilaha illallah.
فينبئكم بما كنتم تعملون. فينبئكم بما كنتم تعملون.
Bẹ́ẹ̀ ti dákẹ́ jẹ́jẹ́ ni gbogbo tí ń jẹ́ tí ń dun ẹnì kọ̀ọ̀kan yín lọ́kàn, Ọlọ́run sọ ní bẹ́ẹ̀ ti fẹ́.
آمين.
Ẹ tí ọba sáámi ẹsẹ̀ tí ẹ pọ̀ mọ́ ti ń.
آمين.
Ọ̀rọ̀ tó ẹ fẹ́ gbọ́ lálẹ́ yìí, ọ̀kan la sọ tán yìí, bàbá àti ìyá rẹ̀ wọ́n lọ́mọ bó ti ṣe pẹ̀lú wọn. Dandan ni kò tọ́jú wọn o. An ba'dil ulama, látọ̀dọ̀ apá kan nínú àwọn àlùfáà.